Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Our morning prayer for the new week.
Ọpẹ́ ni fún Ọlọ́run wa, ọba tó fún wa lóore ọ̀fẹ́ láti jẹ́ alààyè ọkàn lówùúrọ̀ yìí.
Thanks be to our God, He who has given us the grace to become the living this morning.
Ká tó lọ nínú àdúrà wa, jẹ́ á lọ yin ọba àwọn ọba.
Before we go into our prayer, let's exalt the Kings of Kings.
Ó ṣe é Jésù tó fìfẹ́ ńlá dá wa sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra. Owó Olúwa lánú rẹ̀ tó fìfẹ́ ńlá dá wa sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mẹ́sáyà. Ẹ ṣé o, ṣé Jésù tẹ́ fìfẹ́ ńlá dá wa sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ búra. Owó Olúwa lánú rẹ̀ tó fìfẹ́ ńlá dá wa sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mẹ́sáyà. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó, Olúwa.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó.
Ta ló lágbára?
Jésù ló lágbára àtògo.
Ta ló lágbára o?
Jésù ló lágbára, ọba títí láé.
Ta ló lágbára?
Jésù ló lágbára àtògo.
Lórí ayé wa o.
Jésù ló lágbára,
ọba títí láé. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀. Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi. Ó fẹ́ mi.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀. Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀. Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi. Ó fẹ́ mi.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀.
Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi.
Ìwọ lọ́pẹ́ yẹ, o ṣé o, Mẹ́sáyà. Ìwọ, ìwọ.
Ìwọ lọ́pẹ́ yẹ, o ṣé o, Mẹ́sáyà.
Ìwọ lọ́pẹ́ yẹ, o ṣé o, Mẹ́sáyà. Ìwọ.
Ìwọ lọ́pẹ́ yẹ, o ṣé o, Mẹ́sáyà.
Olúwa, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo bàbá.
Olúwa, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo bàbá.
Olúwa, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo bàbá.
Lórí ayé mi, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo bàbá.
Lórí ẹbí wa, yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo bàbá.
Bàbá, mo yìn ọ́ lógo.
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 Olúwa, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo
Lórí ayé mi, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo bàbá.
Lórí iṣẹ́ wa, yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo bàbá.
Olúwa, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo bàbá.
Olúwa, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo bàbá.
Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanks be acceptable.
Lówùúrọ̀ yìí, à ń gbàdúrà látinú ìwé Zekaraya orí 4,
This morning, we are praying for the book of Zechariah chapter 4,
ẹsẹ̀ 6, 7 àti 8 rẹ̀.
verse 6 to verse 7.
Ìwé wòlíì Zekaraya orí 4,
The book of Zechariah chapter 4,
ẹsẹ̀ 6, 7 àti 8 rẹ̀.
chapter 5, 6, and 7.
Ó kà báyìí pé, ó sì dáhùn, ó sì wí fún mi pé,
That read thus. Then he answered and spoke unto me,
èyí ni ọ̀rọ̀ Olúwa sí Serubábélì wípé,
saying, This is the word of the Lord unto Zerubbabel, saying, It is not by might, nor by power, but by the Spirit, said the Lord of hosts.
kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára, bí kò ṣe nípa ẹ̀mí mi, ni Olúwa àwọn ọmọ ogun wí. Ta ni ìwọ òkè ńlá?
Go great mountain,
Ìwọ ó di pẹ̀tẹ́lẹ̀ níwájú Serubábélì.
you shall become plain before Zerubbabel.
Òun ó sì fi ariwo mú òkúta téńté orí rẹ̀ wá.
You shall become a hard stone, therefore,
Yóò sì máa kígbe wípé, oore ọ̀fẹ́ sí i, oore ọ̀fẹ́ sí i, oore ọ̀fẹ́ sí i, oore ọ̀fẹ́ sí i.
and be crying, Grace, grace, more grace, More grace.
Ó ní ta ni ìwọ òkè níwájú Serubábélì?
You say, Who are you, mountain, before Zerubbabel?
Ó ní ó di pẹ̀tẹ́lẹ̀.
You say, You can become a plain.
Àkọlé àdúrà wa lóòrọ̀ yìí, òun ni mo pè ní ta ni ìwọ òkè?
The title of our prayer this morning is what I have titled, Who are you this mountain?
Ta ni ìwọ òkè?
Who are you this mountain?
Ará nínú Olúwa, ọ̀rọ̀ tí a rán sí ọ láàárọ̀ yìí ni pé òkè ayé rẹ yẹn yóò di pẹ̀tẹ́lẹ̀.
My brethren in the Lord, the word sent to you this morning is every mountain in your life shall become a plain.
Ogun tó ń là kọjá yẹn ó máa tó di àwátì.
That battle you are passing through shall become something for the past.
Ogun tó dúró gẹ́gẹ́ bí òkè nínú ayé rẹ, Ọlọ́run yóò sọ ọ́ di pẹ̀tẹ́lẹ̀.
That battle that stands as a mountain in your life, God shall make it a plain.
Gbogbo ogun tó ń gba omijé lójú rẹ yẹn, ó sì máa gba ẹ̀rín lẹ́nu rẹ.
Every battle causes you to weep, it shall cause you to joy.
Ó ní ta ni ìwọ òkè?
Say, Who is this mountain?
Òkè ńlá, ìwọ ó di pẹ̀tẹ́lẹ̀.
This great mountain, you shall become a plain.
Bẹ́ẹ̀ náà ni níwájú tiẹ̀ náà nínú àdúrà yìí lónìí.
So in your prayer in this prayer this morning, that mountain shall become a plain.
Òkè yẹn yóò di pẹ̀tẹ́lẹ̀. Mo ní yóò di pẹ̀tẹ́lẹ̀.
Shall become a plain.
Ogun ọlọ́jọ́ pípẹ́ yẹn yóò di àwátì.
That ancient battle shall become something of the past.
Nítorí pé Olúwa wà pẹ̀lú rẹ láàárọ̀ yìí.
Because the Lord is with you this morning.
Torí yóò fi àánú dá sí ọ̀rọ̀ rẹ.
Answer you with mercy.
Òkè yẹn yóò di pẹ̀tẹ́lẹ̀.
That mountain shall become a plain.
Ará nínú Olúwa, mo fẹ́ gbà ọ́ níyànjú.
My brethren in the Lord, I want to encourage us.
Mo fẹ́ kó di Ọlọ́run mú.
I want you to hold on to God.
Mi ò fẹ́ kó sọ ìrètí rẹ nù.
I don't want you to lose expectation.
Nínú ayé lógun ti ń bẹ̀rẹ̀.
Battle started in this world and it ends in this world.
Nínú ayé náà lógun ti ń ṣẹ́. Má jẹ́ kí wọ́n fi ọ̀nà mìíràn hàn ọ́.
Don't let them show you false way.
Mo gba Ọlọ́run gbọ́ láàárọ̀ yìí pé bí a ti jọ ń gbàdúrà, ogun tó dúró bí òkè nínú ìgbéyàwó rẹ, ogun tó dúró bí òkè lórí iṣẹ́ rẹ, ogun tó dúró bí òkè nínú ayé àwọn ọmọ rẹ, Olúwa yóò sọ ọ́ di pẹ̀tẹ́lẹ̀.
I trust God this morning as we pray together, that battle standing as mountain in your marriage, that battle standing as mountain in your work, that battle standing as mountain in the life of your children. The Lord shall come become a plain.
Yá lọ gbàdúrà.
Let's go to pray.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, My Father, Lord, I thank you.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí pé gbogbo ogun bí òkè nínú ayé mi, ìwọ Ọlọ́run yóò sọ di pẹ̀tẹ́lẹ̀.
Every battle like mountain in my life, you shall make it to become plain.
Ó yẹ gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
Father, Lord, I thank you because every battle standing like mountain in my life, you shall make it to become a plain. They shall become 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 plain.
Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Ọlọ́run, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó lè takò àdúrà mi láàárọ̀ yìí, Olúwa, fi àánú ńlá dáríjì mi.
Lord, every sin that will stand against my prayer this morning, Lord, have mercy.
Ó yẹ gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá àwọn ẹ̀ṣẹ̀ nínú ayé mi
My Father, every sin in my life that is going to stand against this morning prayer, Lord, have mercy. Lord, have mercy. Lord, forgive me. Lord, forgive me. Lord, forgive me. Lord, forgive me. Ancient of Days, forgive me. Lord, forgive me.
Ẹ̀mí mọ́ dáríjì.
Lord, forgive me.
Olúwa dáríjì.
Lord, forgive me.
Ẹ̀mí mọ́ dáríjì.
Holy Spirit, forgive me.
Olúwa dáríjì.
Lord, forgive me.
Ọlọ́run, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord, every sin.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Wà á pe orúkọ Jésù ní ìgbà kan.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Ilẹ̀kùn ogun tí àwọn òbí mi ṣí sílẹ̀
that door of battle that my parents has opened has become a mountain in my life.
tó wá di òkè nínú ayé mi. Olúwa tilẹ̀kùn ogun náà láàárọ̀ yìí.
Lord, close that door.
Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù.
Bàbá mi o.
Ilẹ̀kùn
Every door of battle that my parents have opened up unto my life has become a mountain in my life. Lord, this morning, Lord, close it. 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 Lord, close it.
Olúwa ti pa. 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 Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ogun mìíràn ló jẹ́ pàwọn fúnra ara wa la fi ọwọ́ ara wa fà á sínú ayé wa.
So many battles we've caused it by ourselves.
Bó tiẹ̀ jẹ́ pé wọ́n ló fọwọ́ ara rẹ̀ fà á.
Though you are the one that caused it, God has the power to overcome that battle.
Ọlọ́run ní agbára láti ṣẹ́ ogun náà. Nínú ẹ̀dá ó ṣe kégbe sí Ọlọ́run.
That is why we cry to God.
A ó pariwo orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
You call Jesus three times.
Bàbá mi o.
My Father,
Gbogbo ogun àfọwọ́fà tó ti di òkè sínú ayé mi.
every battle I've caused by myself has become a mountain in my life.
Olúwa, láàárọ̀ yìí, bá mi ṣẹ́ ogun náà wọlé.
Lord, this morning, put an end to it.
Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
Every battle I have caused by myself has become a mountain in my life. Lord, put an end to it. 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 Put an end to it.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Ẹ pè Jésù ní ìgbà kan ṣo péré.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father, mountain like human, in human like mountain, in my father's house, has scattering my journey.
Òkè bí ènìyàn, ènìyàn bí òkè nílé bàbá mi tó ń da ìrìn àjò ayé mi rú. Olúwa, lu ẹni náà bolẹ̀.
Lord, put an end to that person.
Olúwa, gba agbára lọ́wọ́ rẹ̀.
Lord, take it back from that person.
Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù. Bàbá mi o. Òkè bí ènìyàn,
Mountain like human, human like mountain.
tó da ìrìn àjò ayé mi rú. Olúwa lúbolẹ̀, Olúwa lúbolẹ̀,
Lord, put an end to it. Put an end to it. Lúbolẹ̀, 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 lúbolẹ̀.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Ẹ pè Jésù ní ìgbà kan ṣo.
Call Jesus once.
Àní bàbá mi o.
Say, my Father,
Aṣọ ògo tí wọ́n gbà lọ́wọ́ mi, tí wọ́n wá fi aṣọ ogun rọ́pò.
that glorious garment taken away from me has given me the garment of war.
Olúwa, gba aṣọ ògo mi padà fún mi.
Lord, recover my garment of glory.
Ó yá, ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Yes.
Orúkọ Jésù. Bàbá mi o.
Aṣọ garment of glory that have been exchanged with garment of war in my life. Lord, Lord, recover my garment of glory.
Olúwa, gba aṣọ ògo mi
Recover my garment of glory. Recover my garment of glory. Recover my garment of glory. Recover my garment of glory for me. Recover my garment of glory for me. Recover it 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 for me.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Nígbà tí àwọn ẹ̀gbọ́n Joseph mú Joseph,
When the elder people of Joseph, they held on to Joseph,
ohun tí wọ́n kọ́kọ́ ṣe ni pé wọ́n bọ́ aṣọ aláràǹbarà tí bàbá rẹ̀ rà fún.
the first thing they did was they uproot his garment.
Àwọn ẹbí rẹ̀, àwọn ẹ̀jẹ̀ rẹ̀ ló dúró gẹ́gẹ́ bí òkè.
His relatives stand as mountain.
Mo ń gbàdúrà fún ọ láàárọ̀ yìí.
I am praying for you this morning.
Ẹ̀jẹ̀ rẹ tí òkùnkùn yàn tì ọ́.
Your blood that the anyone has stand against you.
Ẹ̀jẹ̀ rẹ tó dúró bí òkè tó ń da ìrìn àjò ayé rẹ rú.
Your blood standing as mountain. Starting the journey of your life.
Olúwa yóò tú láṣìírí.
The Lord shall expose them all.
Olúwa yóò gba agbára lọ́wọ́ rẹ̀.
The Lord shall take away power from them.
Wọ́n bọ́ aṣọ aláràǹbarà lára Joseph.
They pull away the garment from him.
Wọ́n wá wọṣọ túbú fún un.
They gave him a slave garment.
Wọ́n wọṣọ ẹlẹ́wọ̀n fún un.
They gave him a slave garment.
Ìtumọ̀ rẹ̀ ni pé wọ́n bọ́ṣọ ògo lára rẹ̀.
It means the garment, the glory garment has been exchanged.
Wọ́n wá wọ aṣọ ogun fún un.
They gave him garment of war.
Ohun tó dúró gẹ́gẹ́ bí òkè nínú ayé rẹ̀ nìyẹn.
Everything stand. That is what is standing mountain is like.
Pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Aṣọ ògo tí wọ́n gbà lọ́wọ́ mi, tí wọ́n wá fi aṣọ ogun rọ́pò.
My glorious garment taken away from me have been exchanged with garment of war.
Níbikíbi tí aṣọ ògo náà wà.
Wherever my garment of glory is.
Olúwa, láàárọ̀ yìí, ṣàánú gbà fún mi.
Lord, this morning, recover it for me mercy.
Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù.
Bàbá mi o. Aṣọ ògo tí wọ́n gbà lọ́wọ́ mi.
Have been exchanged for me. The garment of glory. Lord, anywhere my garment of glory is, Lord, recover it for me. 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 Recover it for me.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Ìwọ ẹ̀mí ayẹ̀lérí tó dúró gẹ́gẹ́ bí òkè nínú ayé mi, tó ń yẹ̀lérí ohun rere nínú ayé mi.
Say, you spirit of slavery that is standing against my mountain in my life, that is overtaking good thing in my life.
Ó yá, Olúwa dáná sun.
Lord, put an end to it.
Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father, spirit of reject
Ìwọ ẹ̀mí ayẹ̀lérí tó dúró gẹ́gẹ́ bí òkè tó ń yẹ̀lérí ohun rere nínú ayé mi.
Rejecting blessing in my life.
Iná láti ọ̀run wá.
Lord, power from above.
Ó yá, ló sọnù, ló sọnù, ló sọnù, ló sọnù, ló sọnù,
Put an end to it. Put an end to it. Consume it. Consume it. Consume it. Consume it. Fire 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 consume it.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Olórin yẹn ní ibi máa dé máa dé.
That song singer say, where I will get to, where I will get to.
Ibi máa dé máa dé o. Báyé ń gbógun, bẹ́sù ń walẹ̀. Ibi máa dé máa dé o bàbá. Ibi máa dé máa dé. Ibi máa dé máa dé o. Báyé ń gbógun, bẹ́sù ń walẹ̀. Ibi máa dé máa dé o bàbá. Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Ìkóríta tí ọ̀tá dá ìrìn àjò ògo mi dúró sí.
At that junction where enemy have stopped my glory.
Olúwa mú mi tẹ̀síwájú.
Lord, put me forward.
Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù. Bàbá mi o.
Ìkóríta tí ọ̀tá dá ìrìn àjò
Olúwa mú mi tẹ̀síwájú. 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 Wọ́n àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
A ó tún àdúrà yẹn gbà ní ìgbà méjì.
Oh, we pray that prayer two times.
Pariwo orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Ìkóríta tí ọ̀tá dá ìrìn àjò ògo mi dúró sí.
The junction where the enemy have stopped the journey of my glory.
Agbára Ọlọ́run o. Mú mi tẹ̀síwájú.
Power of God. Take me forward.
Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o.
Ìkóríta tí ọ̀tá dá ìrìn
Ìkóríta àjò ògo mi dúró sí. Agbára Ọlọ́run o. Mú mi tẹ̀síwájú. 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 Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Sí ọdún tí a ta Jósẹ́fù àti sí ọdún tó bọ́ lọ́wọ́ ogun.
That year we saw Joseph. On that year he came out from slavery.
Ọdún 13 ni Jósẹ́fù lò.
Joseph used several years.
Wọ́n dá ìrìn àjò rẹ̀ dúró fún ọdún 13.
They stopped his journey of glory.
Ṣùgbọ́n ó rí àánú gbà.
But he received mercy.
Ọlọ́run dẹ̀ mú dé ààfin.
And God take him to palace.
Ó dẹ̀ di gómìnà.
And he became a governor.
Ẹ jẹ́ á gbàdúrà. Ó di prime minister orílẹ̀-èdè tó wà ní ilẹ̀ àjèjì.
Let's pray. He became a governor in a strange land. In a strange land.
Bí Ọlọ́run bá lè ṣerú ẹ̀ fún, ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ fún ọ.
If God can do so for him, he can do beyond for you.
Ta ni òkè níwájú rẹ?
Who is that mountain in your presence?
Jẹ́ á lọ gbà á lẹ́ẹ̀kẹta.
Let's pray the third time.
Pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus three times.
Bàbá mi o.
My Father.
Ìkóríta tí òkùnkùn dá ìrìn àjò ògo mi dúró sí.
At that junction where the enemy stopped the glory of my life.
Agbára Ọlọ́run o.
Power of God.
Ó yẹ mú mi tẹ̀síwájú.
Point me forward.
Ẹ gbàdúrà.
Yes.
Orúkọ Jésù. Bàbá mi o. Ìkóríta tí òkùnkùn dá ìrìn àjò ògo mi dúró sí. Ìkóríta tí òkùnkùn dá ìrìn àjò ògo mi Tẹ̀síwájú. Agbára Ọlọ́run o, mú mi tẹ̀síwájú, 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 mú mi tẹ̀síwájú. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Ẹ pè Jésù ní ìgbà méje.
Call Jesus seven times.
Wà ní bàbá mi o.
Say, "My Father."
Agbára tó dá bàbá mi dúró.
Power that stopped my father.
Agbára tó dá ìyá mi dúró.
Power that stopped my mother.
Tó tún fẹ́ dá èmi náà dúró.
That want to stop me.
Tó ní mi ò ní débi tógo mi wà.
I said I will not get to my promised land.
Ó yẹ ṣègbédànù.
Be wasted.
Àdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, agbára tó dá bàbá mi dúró, agbára tó dá ìyá mi dúró, tó lóun ó dá èmi náà dúró. Ṣègbédànù, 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 ṣègbédànù. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Ó yá pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní ìwọ òkè adánidúró
Say you this mountain that stop one in my journey that is not making me to move to my glorious land.
tó wà lọ́nà mi tí ò jẹ́ kọjá lọ síbi tí ògo mi wà. Ó yá ṣègbé dànù.
Be wasted.
Ariwo àdúrà.
Yes.
Orúkọ Jésù. Bàbá mi o, ìwọ òkè adánidúró tó wà lọ́nà mi tí ò jẹ́ kí n débi tí ògo mi wà.
My journey of life.
Ó yá ṣègbédànù, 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 ṣègbédànù. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Ó tún àdúrà yẹn gbà.
We'll repeat that prayer.
Pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Ìwọ òkè adánidúró tó dá ìrìn àjò mi dúró tó ní mi ò ní débi tógo mi wà.
You this mountain that stop one. That stop my glorious journey. That said I will not get to my promised land.
Ó yá ṣègbé dànù.
Be wasted.
Ariwo àdúrà.
Yes.
Orúkọ Jésù. Bàbá mi o, ìwọ òkè adánidúró tó dá ìrìn àjò ògo mi dúró tó wà lọ́nà mi tó ní mi ò ní débi tí ògo mi wà. Ó yá ṣègbé dànù. Ó yá ṣègbé dànù. Ó yá ṣègbé dànù. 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 Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our
Ó ní ta ni ìwọ òkè níwájú Serubábélì?
Who is this mountain before Zerubbabel?
Ó ní ó di pẹ̀tẹ́lẹ̀.
Say you shall become a plain.
Yà gbàdúrà ẹ ní ìgbà kẹta sí.
Let's pray the third time.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Ìwọ òkè adánidúró tó wà lọ́nà mi tí ò jẹ́ kí n tètè débi tí ògo mi wà.
You this mountain that stop one before me. That is not moving to my promised land.
Ó yá ṣègbé dànù.
I say be wasted.
Ẹ gbàdúrà.
Yes.
Orúkọ Jésù. Bàbá mi ò, ìwọ òkè tó wà lọ́nà mi, òkè adánidúró tí ò jẹ́ kí n débi tí ògo mi wà. Ó yá ṣègbédànù, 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 ṣègbédànù.
Gbọ́
àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Olúwa.
I decree in the name of the Lord.
Gbogbo òkè adánidúró èyí tó wà lọ́nà ìṣerere rẹ.
Every mountain that stop one before your glorious journey.
Òkè adánidúró èyí tó wà lọ́nà ògo rẹ.
Mountain that stop one in your glorious journey.
Èyí tí ọ̀tá fi ń dá ìrìn àjò ayé rẹ dúró.
Which the enemy is using to stop your life.
Kò bá rí àmì méje ṣe irú òkè bẹ́ẹ̀ ó yá ṣègbédànù.
If you can say seven amen. You this Be wasted.
Amen. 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 Amen.
Amen. Amen. Amen. Lórúkọ Jésù.
Pè orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Ẹ sọ̀rọ̀ tèmi náà dayọ̀ lóṣù yìí.
Make my case a testimony this month.
Kẹ́ ẹ mú òkè ìpọ́njú kúrò nínú ayé mi.
Take away mountain of sorrow in my life.
Ẹ sọ̀rọ̀ tèmi náà dayọ̀ lóṣù yìí.
Make my case a glorious one this month.
Kẹ́ ẹ mú òkè àìní kúrò nínú ìrìn àjò mi.
Take away sorrow in my life.
Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù. Bàbá mi o. Ẹ sọ̀rọ̀ tèmi náà dayọ̀. Kẹ́ ẹ mú òkè ìdíwọ́, òkè ìpọ́njú, òkè àìní. Ẹ mú kúrò, ẹ mú kúrò nínú ìrìn àjò mi. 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 Ẹ mú kúrò nínú ìrìn àjò mi.
Lord, take it away. In my journey, Lord, take it away. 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 Lord, take it away.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Ariwo orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Ẹ fi orin tuntun sẹ́mi náà lẹ́nu.
Lord, give me a new song.
Kẹ́ ẹ mú òkè ìdíwọ́ kúrò lọ́nà mi.
Stop every mountain in my life.
Ó yẹ gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o. Ẹ fi orin tuntun sẹ́mi náà lẹ́nu.
Give me a new song.
Kẹ́ ẹ mú òkè ìdíwọ́ kúrò.
Every mountain in my life.
Ẹ mú kúrò.
Lord, give me a new song.
Ẹ mú kúrò.
Lord, give me a new song.
Ẹ mú kúrò.
Lord, give me a new song.
Ẹ mú kúrò.
Lord, give me a new song.
Ẹ mú kúrò.
Lord, take it away.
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 Gbogbo òkè ìdíwọ́ tó wà lọ́nà mi.
Every mountain that in my journey.
Ẹ mú kúrò.
Lord, take it away.
Bàbá mi, ẹ mú kúrò.
My Father, take it away.
Gbogbo òkè ìdíwọ́ tó yọ ayé mi lẹ́nu.
Every mountain that that is tormenting my life.
Olúwa mú kúrò.
Lord, take it away.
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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Ó yá, pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣo péré.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
My Father.
Ìwọ agbára tó ṣí ìwé ìrántí kan Joseph nílẹ̀ àjèjì.
The power that opened the book of remembrance for Joseph in strange land.
Ó yá, ṣí ìwé ìrántí kan èmi náà lóṣù yìí.
Open my book of remembrance this month.
Ṣí ìwé ìrántí kan mi lọ́sẹ̀ yìí.
Open my book of remembrance this week.
Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù. Bàbá mi o. Ìwọ agbára
That opened the book of remembrance for Joseph in a strange land. Open my book of remembrance. Open my book of remembrance in this month. Open my book of remembrance. Open my book of remembrance. Open my book of remembrance. Open it. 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 Open it.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Jọ̀ọ́ gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí.
Let's pray this prayer again.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Ìwọ agbára tó ṣí ìwé ìrántí ohun rere kan Joseph nílẹ̀ àjèjì.
You power that opened the book of remembrance for Joseph in the strange land.
Ẹ ṣí ìwé ìrántí kan èmi náà lọ́sẹ̀ yìí.
Open my book of remembrance this week.
Ẹ ṣí kàn mí lóṣù yìí.
Open my book of remembrance this week.
Ẹ gbàdúrà.
Yes.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o. Ìwọ agbára tó ṣí ìwé ìrántí kan Joseph nílẹ̀ àjèjì.
For Joseph in a strange land.
Ẹ ṣí ìwé ìrántí kan mi lọ́sẹ̀ yìí.
Open my book of remembrance.
Ẹ ṣí kàn mí. Ẹ ṣí kàn mí lóṣù yìí.
Open it.
Ẹ ṣí ìwé ìrántí kan mi.
Open it. This week.
Ẹ ṣí ìwé ìrántí kan mi.
Open it. Open it. Open it. My book of remembrance. Open it. Open it. Open it.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Ó gbàdúrà kan tó kù yìí.
You pray this last one.
Wà pariwo orúkọ Jésù ní ìgbà méje.
Call Jesus seven times.
Àwọn òkè iwájú rẹ. Wà á máa wá dárúkọ wọn.
Mountain before me. You begin to mention them.
Ìwọ òkè àìsàn.
You mountain of sickness.
Òkè àìní.
You mountain of lack.
Òkè ojú kan náà.
You mountain of stagnancy.
Òkè àìrólóore.
You mountain of stagnancy.
Òkè àìráláàánú.
You mountain of sin You begin to mention those mountains.
Wà á máa dárúkọ wọn. Wà ló yẹ fàyè mi sílẹ̀.
Say, leave my life.
Ó yẹ gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Jésù. Bàbá mi o, ìwọ òkè àìní, òkè ìpọ́njú tó wà ní ìrìn àjò mi. Ó yá, fàyè mi sílẹ̀, ẹ fàyè mi sílẹ̀, ẹ fàyè mi sílẹ̀, ẹ fàyè mi sílẹ̀. Gbogbo òkè níwájú mi tí ò jẹ́ kí Mi ó ti já sọ́pẹ́.
You mountain before me. Making my life to become a testimony.
Ẹ fa ayé mi sílẹ̀.
Live my life.
Ẹ fa ayé mi sílẹ̀.
Live my life.
Óyá, óyá, sọ̀rọ̀.
Pray.
Sọ̀rọ̀.
Pray.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Múra bí mo ti ń gbàdúrà fún ọ.
Prepare as I pray for you.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ṣàmì dáadáa, orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ ńlá Jésù.
In the name of Jesus.
A kọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé, ta ni ìwọ òkè ńlá?
Lord, it is said in your word. Say, what is this great mountain?
Ìwọ ó di pẹ̀tẹ́lẹ̀ níwájú Serubábélì.
You shall become a plain before Zerubbabel.
Tó bá rí bẹ́ẹ̀, ogun olórí kunkun yẹn, ogun ọlọ́jọ́ pípẹ́ yẹn, ogun nínú ìgbéyàwó rẹ, ogun lẹ́nu iṣẹ́ rẹ, ogun nínú ayé àwọn ọmọ rẹ, èyí tó ti di òkè, Bó bá rí àmì mẹ́ta ṣe, irú ogun bẹ́ẹ̀, Olúwa ṣẹ́ wọlé.
If it is so, that strong mountain, that strong war battle in your marriage, in your work, in the life of your children, has become a mountain. If you can say three amen, such mountain, Lord, put an end to it.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Láti òní lọ, ìwọ náà máa lẹ́nu ọpẹ́.
From today henceforth, you shall have mouth of testimony.
Ó máa lẹ́nu ọpẹ́. Ó máa lẹ́nu ẹ̀rí. Ohun rere tó ń lépa yẹn, ó máa bọ́ sí.
That good thing you go you shall come to pass.
Mo ló máa bọ́ sí.
It shall come to pass.
Ó máa kọrin ayọ̀.
You shall sing a new song.
Òkè iwájú rẹ̀ ó di pẹ̀tẹ́lẹ̀.
That mountain shall become a plain.
Ènìyàn bí òkè, òkè bí ènìyàn tó ní ayé rẹ lára, tó ń da iṣẹ́ rẹ rú.
Mountain like mountain, mountain like human, tormenting your life, scattering your work.
Lónìí, agbára Ọlọ́run ṣèdájọ́ wọn.
Today, I put an end to it.
Agbára Olúwa ṣèdájọ́ wọn. Bí o ti ń rìnrìn àjò rẹ lọ́sẹ̀ yìí, o máa lẹ́nu ọpẹ́, o máa lẹ́nu ẹ̀rí.
As you journey this week, You shall testify.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be.
Ògo ni forúkọ Olúwa.
All glory to God.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus our Lord.
Àmín lórúkọ Jésù.
Èmi ní ìránṣẹ́ Olúwa Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Bí a ti máa ń ṣe fi àdúrà ìṣọwọ́ sí àwọn ènìyàn rẹ fún ìrànlọ́wọ́ àdúrà, o lè pè sórí nọ́mbà yìí: 080 238 126 85.
Send this prayer to your people for prayer. You can call us 080 238 126 85.
Bákan náà, o lè darapọ̀ mọ́ wa fún àdúrà ojoojúmọ́ lórí Facebook.
Likewise, you can join us for our daily prayer on our Facebook.
Wàá ṣàwárí Yorùbá Prayer Team.
Search Yoruba Prayer Team and send forth your name.
Wàá dẹ̀ fi orúkọ rẹ ṣọwọ́. A ó sì gbà ẹ́ sínú ẹgbẹ́ yìí.
You will be accepted in that group.
Bákan náà, ogunlọ́gọ̀ àwọn àdúrà wa ló ti wà lórí YouTube.
So if you want to enjoy series of our prayer, go to our YouTube page.
Lọ kó ṣàwárí Pásítọ̀ Túndé Bámigbóyè.
Search Pastor Tunde Bamigboye.
Ó sì rí àwọn àdúrà yẹn.
You shall see series of our prayer.
Mo ń retí ẹ̀rí rẹ o.
I'm expecting your testimony.
Torí lẹ́yìn àdúrà tòní, ó máa sọ̀rọ̀ ẹ̀rí.
After today prayer, you shall testify.
Ògo ni fún Olúwa wa lókè ọ̀run.
All glory to God.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín, àmín lórúkọ Jésù.